Túndé, wọ́n ní wà tó kúnúgà.
Òkúnnúgà yẹn kẹ ọmọ ọ̀lẹ́ nìyẹn.
Ah.
Òkúnnúgà tó ń jẹun mọ́. Bọ̀ Òkúnnúgà kẹsẹ̀ o, tí wọ́n bá Òkúnnúgà jà sí i, ìbílẹ̀ kọ́ lọ ṣe tírénì dáadáa ni o. Òun náà kẹsẹ̀ tátà tá kan.
Túndé o, Túndé o, ẹ small doctor sọ pé mi àtòun ó fẹ́ para ẹ̀.
Ẹjẹ máa fa náà ni.
Wàláì wàláì máa pa.
Ah.
Ẹ̀yin èèyàn wa, Jigan Bàbá Ọjà àti Small Doctor, wọ́n ní tí wọ́n bá jà, Jigan Bàbá Ọjà sọ wípé òun yóò pa Small Doctor ni o. Ó ní òun yóò fẹ́ẹ́ lu tiẹ̀ bàjẹ́. Ṣé Jigan Bàbá Ọjà, ṣé òun náà ó kẹ́sẹ̀ ni àbí? Torí a mọ̀ pé Small Doctor ẹlẹ́ṣẹ̀ ni Small Doctor. Ẹ̀yin èèyàn wa, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Jẹ́ ká gbádùn fọ́nrán yìí.
Gan yìí Ṣọ́ra ẹ̀.
Túndé. Túndé, Túndé, wàláì, mo fi títí wọlé gbogbo nǹkan tí máa jẹ́ láyé, mo fi búra, máa pa.
Tọ́lọ̀tọ̀.
Wàláì.
Ó dánwọ́ mọ́ o.
Máa pa. Èmi wàá dọ́wọ́ mọ̀, ẹsẹ̀ lèmi dámọ̀. Túndé, wàláì.
Òun náà advantage àwọn àti ọ̀kẹ́ yẹn ẹsẹ̀ kan yẹn advantage kò múlẹ̀.
Kí ló ń ẹ ọ́ tó pọ̀ sí máa bá ja mi ní bá já saipon.
Irọ́ o, tó bá gbé wá ni tó bá wọnú tán.
Ẹ ló Túndé, kí ló ń ṣe ẹ?
Ó ní advantage ẹsẹ̀ méjì sẹ́.
Túndé, kò lórí ọ̀rọ̀ ẹsẹ̀ jàre. Ṣé n fẹ́ máa sá kiri ni? Ṣé bọ́ọ̀ ló fẹ́ sá kiri? Ebi tí máa wà. Ibi tí máa wà.
Ó máa Ó máa advantage ẹsẹ̀ yẹn sẹ́.
Àbí kò sí kan tó fẹ́ fi ṣe bàbá
Ó máa gbé sáré ní aláyé jàre.
Gbé tani sáré? Kí ló ń ṣe báyìí? Ṣé mo ṣe ń nà ni?
Tó bá kó bòbò yìí lórí bíi sẹ́wọ̀n.
Ṣé mo ṣe ń nà ni? Ṣé mo ṣe ń nà ni?
Ìgbà tó ti kẹsẹ̀ nìyẹn.
Àgbà tó kẹsẹ̀, ṣé mo ṣe ń nà ni? Ṣé mo ṣe ń nà ni?
Jìgọ́ bá lọ gbá yín lọ́kàn.
Túndé, Túndé, bóyá wàá ń sìn. Túndé, bí tí mo kẹsẹ̀ dé, mo lè forí jẹ blow, mo lè jà àwọn blow kan sára.
Ẹ pẹ̀lú lè forí jẹ blow orí máa orí máa mọ̀ létà.
Ẹ tó bá kẹsẹ̀ ṣé tó kẹsẹ̀ lè gborí sí blow ni? Ẹni tí ó kẹsẹ̀ lè gborí sí blow. Ó náà blow kan tí mo lè gborí sí tí máa jẹ́ sára tí nǹkan kan ò ní ṣe mí. Tó mi fẹ́ fi tàn ẹ́ ni, mi fẹ́ fi tàn ẹ́ wá ni. Ó yá, gbá mi, gbá mi wò nǹkan ó ti yẹ ẹ́ sìn.
Bọ̀ ẹlẹ́ṣẹ̀ ni small tó bá lọ tẹ́yìn sí blow ẹ̀.
Èmi ò ṣẹlẹ̀ṣẹ̀ yìí sẹ́nu, kí ló ń ṣe ẹ́?
Irọ́ Tó bá lọ tẹ́yìn lẹ̀ fún blow ẹlẹ́ṣẹ̀ kó yá gbá mi wò.
Blow ẹ ò heavy, mo ti feel blow ẹ rí. Kò heavy, yes na, kò ní heavy blow, kò ní heavy punch, ọwọ́ kékeré ló ní blow ẹ ò. Mo ti feel ẹ rí, ó ti ya ti gbára wa rí, kò ní heavy punch. O bomb ló wà lọ́wọ́ mi. Túndé, òkòrè wò ó mọ̀ pé tó bá ti train dé level kan, ó mọ̀ pé òkò yìí máa wá yọ. Ṣe mọ̀ pé òkò yẹn ló máa padà wá dúró? Òkò yìí rèé, òkò yẹn gángan rèé, nǹkan apààyàn ni. Òkò tó ń pààyàn yẹn, òkò tó ń pààyàn yẹn gangan lélẹ́yìí. Túndé, wò òun rèé, ó ń fọ́mù.
Ó ń fọ́ mú fọ́gẹ̀.
Ah!
Olóyìn fọ́. Olóyìn fọ́ wọn lórí lánàá. Olóyìn fọ́ wọn lórí lánàá. Bọ̀ ìjà yín máa dùn ṣá.
Ó ti yẹ. Ah, ìmọ̀ Ọlọ́run ò ní jẹ́ kó ń ṣerú Tọ́pẹ́, kò ń ṣerú òun.
Ìjà yín máa dùn, kò tó pẹ́ ìkọjọ́ tó pẹ́ jà ẹjọ́ máa ju blow ni.
Bọ̀ ìjà yẹn máa débi pé ọkọ̀ ó máa àwọn máa fi kò bí a wọ́n máa fi kò máa dédé máa ó máa dédé, ó máa kọ̀ dédé nà mí bí ọmọ kékeré ni. Kò lè nà mí o, aláì kò lè nà mí o. Mo fi tó bá máa tó bá mo fi tó bá ọlọ́mọ àṣẹlẹ̀ gbogbo nǹkan tí fẹ́ jẹ́ mo máa fi búra.
Nǹkan tí mo kọ̀ ní last small náà ni pé tó bá kẹsẹ̀ náà, o gbọ́dọ̀ ti ṣe competition kan kó tó jàjà kan láti fi mọ ibi tó wí sí. Tó bá Tó bá kẹsẹ̀ lásán, o ò tí mọ ibi tó wí sí o.
Ó ti yẹ. Anybody lè kẹ́sẹ̀, bàbá mi, anybody lè kẹ́sẹ̀ náà, kò kọ̀kọ́ sọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣó lè fi jà ni? Ṣó lè fi jà?
Ẹ̀yin tẹ́mi kọ́ wo nìyẹn, irú àwọn atakàṣe lọ́wọ́ ẹ̀ náà sí.
Ṣó lè fi jà?
Àfi jà ìtẹ́mi kìíní sọ̀rọ̀ ẹ̀.
Ṣó lè fi jà? Tó bá ní pé ìjà dé, ṣó lè fi jà?
Wájà dé Because ẹ̀ tó kọ́ yẹ àti mind àti stamina ló máa ń determine.
Gbogbo ẹ̀ ló nílò, gbogbo ẹ̀ ló nílò. Ṣó lè àwọn ọ̀rọ̀ ẹ̀kọ́ ẹ̀ṣẹ̀ tó wá kọ́, ṣó lè jẹ blow?